Ẹ̀yin ó ká ulé èrè ogbó erin lákàtàbù ṣubú okòrò bàkùn ògbò mọ̀gúdùmù jẹ ikú yọ̀mẹ́rí sójú òkú wọlé gidi ó yá mú olóyè àgbà Pa Michael Ọládélé Sàṣẹ́rẹ́ Ìṣèlú of Ọ̀wọ̀ Kingdom. Èrú rẹ̀ o bàbá elékùn ti sankún àyànànẹ́ tirẹ̀ ṣẹ́gbẹ́n ọ̀gọ̀gẹ̀dẹ̀ ṣèdárò rẹ̀ ìrè òṣèlú pátá porogodo gbìdò Chief Ariyo of Ariyo Compound àti Chief Ọbáyọrí Adé Ọládùtẹ̀lé Yèrògèdè Màsídà the matter àwọn náà ṣe ìdárò rẹ̀. Alhaji Jamiu Ẹkùngbá àti gèdè lóyè lóyè ọ̀wọ̀ pátá porogodo dúró màmá jọkàn dúró màmá jẹ kóló. Ìjọ Christ Apostolic Church Òkè Àlàáfíà yóò kanlẹ̀ sí Ìṣèlú àwọn náà ṣe ìdárò rẹ̀. Gẹ́gẹ́ bí àtọmọ Sàṣẹ́rẹ́ pátá porogodo sankún bá wọn àwọn dúró màmá jọkàn dúró màmá jẹ kóló dúró màmá jẹ ajá ọ̀tún ọmọ Sàṣẹ́rẹ́ olówù àkàtàǹbà ọmọ láti gbó kọjá ọmọ wọn wọn ìgbọ̀nsán ojú méjì kan gàrún ẹmọ kan á tirẹ̀ ẹmọ kan á wòran òye bá mú òtókèṣe lúrẹ̀ tọba-tọba ọmọ ọlọ́pàá ẹ̀màyérò gbọ̀ngàn. Bẹ́ẹ̀ ni ọmọ ẹ olóríire Johnson Adégoríyàn yóò kanlẹ̀ sí ìlú United Kingdom òun ó ṣe agbátẹrù ìkéde yìí lórúkọ gẹ́gẹ́ ẹbí pátá porogodo fi ó dòwúrọ̀ ó di ọjọ́ mú ẹ̀ ọjà.